Ẹfura TV, amóhùnmáwòrán ìṣe àti àṣà àwa èèyàn dúdú tó fìdí kalẹ̀ sílùú Sàkété. Ẹfura TV.
Ọ ẹ kú ilé o, ọ̀dẹ̀dẹ̀ ò dàbí sábà yín dáadáa. Wọ́n ní ẹ kú ilé ló yàrá ilé, ẹ káàbọ̀ náà ló yàrá ọ̀nà. Tá a bá ríra wa tójọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti là ń kíra ẹni. Akíra wa pé ká kú ọjọ́ mẹ́ta, ọ̀dẹ̀dẹ̀ ò dàbí. Akíyìn nílùú Gabon, Congo, Kútọ́nù, Porto Novo, Àjàṣẹ́, Nàìjíríà àti gbogbo àgbáláyé àti gbogbo ibi tí ẹ ti ní àǹfààní àti ẹ máa gbọ́ Ẹfura TV ní gbogbo ìgbà. Ẹ bá ń wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn tí mo mú wá lọ́sẹ̀ yìí lórí ètò yín, ètò wa, ètò Ẹfura. Ohun tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí náà ni àlá. Kí ni wọ́n ń pè lálàá rí? Ṣé gbogbo wa la mọ̀ túmọ̀ àlá? Wọ́n ṣe àlàyé díẹ̀ fún wa nínú tí ń jẹ́ àlá. Àlá jẹ́ nǹkan gbòógì tí àwa èèyàn á máa lá, tó sì jẹ́ pé ìránṣẹ́ Elédùmarè ni àlá jẹ́ fúnra rẹ̀. Àlá máa tọ́ni sọ́nà láti lè má jìn sọ́fìn ayé tàbí láti yọni nínú ewu kan tàbí méjì. Àlá jẹ́ nǹkan pàtàkì tó ṣe pé amúnirántí tàbí amúniríhun tó ti kọjá sẹ́yìn tàbí tí ń bọ̀ níwájú. Ọ̀pọ̀ ẹlòmíì á máa lálàá, wọn á máa pé àlá gọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, èmi á máa pé àlá ò gọ̀, àlá mọ ohun tí ń ṣe. Bẹ́ẹ̀ bá wọnú ọ̀rọ̀ àwọn bàbá wa, bàbá wa mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n pé ẹ̀yìn ò ní tilẹ̀kùn kálà má wọlé. Yìí já sí pé ìránṣẹ́ kan ni àlá jẹ́. Àlá pàápàá àwa náà ní lára, inú ọpọlọ ló wà. Àlá yìí tí Ọlọ́run bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀ tàbí a fẹ́ fi nǹkan hàn yàn tàbí a fẹ́ ránṣẹ́ kan, wọ́n ti lè gbẹnu àlá kan fi rán èèyàn tàbí kan fi jíṣẹ́ fún wa. Àlá tẹ̀ wá wò yìí, bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ jì sọ́fìn fúnra rẹ̀, àlá máa ṣàlàyé fún un bó bá nífura. Pàápàá jùlọ, Ọlọ́run fi àwọn ìtumọ̀ àlá rán àwọn kan tó ṣe pé bẹ́ẹ̀ èèyàn bá lálàá, wọn mọ̀ ibi tí ó já sí. Òwe sì ní àlá. Ẹlẹ́dùmarè á máa pa lówe fún èèyàn. Ó ṣe ṣe kí ohun tí ó ṣẹlẹ̀ lógún ọdún àbí ohun tí ó ṣẹlẹ̀ ní bí ijọ́ 15 àbí tí ó ṣẹlẹ̀ láàrin ijọ́ 16 síra wọn. Ó ṣe ṣe ní dáadáa tàbí ní búburú. Bá a bá la bẹ́ẹ̀, ẹ jẹ́ á tọ̀ àwọn onímọ̀ nípa àlá lọ, ká rọ fún wọn kí wọ́n ṣàlàyé ohun tá a ṣe sí. Àlá bẹ́ẹ̀ ṣe ń wò yìí náà ní ìgbìyànjú lórí àlá, bóyá dáadáa tàbí búburú. Àlá wá jẹ́ nǹkan pàtàkì nínú ayé èèyàn tó ṣe pé èèyàn ò gbọdọ̀ má lálàá. Tó bá di pé èèyàn wà tí ń lálàá, kẹ́ńtọ̀ òun ó fura o pé nǹkan míì ti ń ṣe é. Téèyàn bá jí tó ń sùn, tó wá sùn, tó lálàá, tó rí nǹkan kan fún bí ọdún kan, kẹ́ńtọ̀ òun mọ̀ pé inú òkùnkùn ayé lòun wà. Bá a bá tún wá ń lálàá náà, tá a bá tún rántí, ìṣòro tún ni o. Kẹ́ńtọ̀ òun mọ̀ pé iná ń bẹnu aṣọ òun. Bí ẹlòmíì bá lálàá, wọn a máa rọ fáàtàn. Mò ń bọ̀, ẹ jẹ́ n ta nǹkan fún ná. Ẹ kú ilé, ẹ̀yin náà ẹ bá ẹ ta ti ń sẹ́nu. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ǹtúrẹ́ ní balọ̀ ló bá kú. Àlá jẹ́ nǹkan gbòógì, ó sì ní ohun tí wọ́n á máa ṣe sí. Àwọn bàbá wa, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, bí wọ́n bá lálàá tó bá burú tàbí ó ṣe wọ́n ní kàyéfì, wọ́n á ní àwọn arọ sákìtàn. Ẹ̀rí tá a bá wá rọ àlá sákìtàn yìí, kì í ṣe pé bàbá rọ sákìtàn àlá yìí ò ní padà wá sí ìmúṣẹ, ṣùgbọ́n yóò lọ́ra, nítorí wọ́n pé àkìtàn tó bá gbìràndò ní jẹ̀gbin ọmọ tuntun. Ẹ̀rí yóò lọ́ra, kò dé wọn wá nǹkan tí wọ́n ó ṣe sí táwọn náà ò fi sáré sí àlá yìí tí ò fi ní wá sí ìmúṣẹ tó bá jẹ́ búburú. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ á wo àlá yìí. Bẹ́ẹ̀ yẹn bá lálàá tí bá ń sa ìgbín lẹ́nu oorun, àlá tó ní àpẹẹrẹ ni. Àpẹẹrẹ tó sì ní yìí náà ó pín sóríṣiríṣi. Ẹni lálàá tí ń sa ìgbín lẹ́nu oorun, ìtumọ̀ àlá yìí ni pé yóò rí nǹkan bínú lásìkò tí ń lálàá yìí. Ó sì ṣe láàrin aya tàbí láàrin ọkọ tàbí láàrin olólùfẹ́ tàbí láàrin ẹgbẹ́ tàbí láàrin ọgbà tàbí láàrin aládùúgbò, yóò rí nǹkan tí ó máa bínú.
Ìyún kan. Ẹlẹ́ẹ̀kejì, bí èèyàn bá lálàá tí ń he ìgbín lẹ́nu oorun, ìṣepé ó ń he ni o tàbí ó tiẹ̀ rí lẹ́nu oorun, ohun tálà yìí ń sọ fún ni pé ìfàsẹ́yìn yóò wà nínú ìgbésí ayé rẹ̀. Ó ṣeéṣe kó jẹ́nu ọjà tàbí ilé iṣẹ́, ìfàsẹ́yìn yóò wà, yóò máa rí ìfàsẹ́yìn àtàwọn ìjákulẹ̀ kan lásìkò tí bá ń lálàá yìí. Ẹlòmíì àti ẹ̀ máa la lemọ́ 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 nígbà tí ò bá ti kúrò ní ọ̀fìn yìí. Àwọn àgbàlagbà ní nǹkan tí wọ́n ń ṣe sí, ṣùgbọ́n gbogbo ibi tá a wà, ṣé gbogbo wa náà la lè rí ewé àti egbò tí wọ́n fi ń ṣe ètò àlá yìí? Ìdí rèé tá a fi ṣègbìyànjú sórí rẹ̀. Mo ṣe bá gbogbo ẹ̀yin àgbàlagbà tí ń wò mí lónìí. Ìbá olúbíkin, ìbá ọ̀sán ìbíkin, ìbá olúbíkin ló kó jẹ́wé, ọ̀sán ìbíkin ló kó wa gbò, ọ̀rùnpá ní ìṣàwòde làwé òrí báyìí ní ìṣàwòde ìlú. Gbogbo ìta àbá fọwọ́ bà yóò máa dún, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ẹ bá ń wá ewé ẹ̀là, kí mo pè é, ewé ẹ̀là. Ẹ bá ń wá pẹ̀rẹ̀gùn, ẹ fà tú lẹ́ẹ̀mẹ́ta bí ọ̀dọ̀gùn ẹ̀mẹ́ta, ẹ bá ń kó sínú odó, ẹ bá ń wo ìgbín tó gbónu, ẹ bá ń jẹun pọ̀, ẹ ti jẹun, ẹ bá ń sè kó jiná, ẹ yọ omi rẹ̀ kẹ́ńtọ̀ ń fi sanra. Fún àǹfààní àwa tá àwa lè rí gbogbo àwọn nǹkan yìí àti ṣètò ẹ̀ lẹ̀. Gbogbo ohun tá a kà yìí náà ó ti wà níbí, òun la fi ṣe ọṣẹ yìí jáde sẹ́yìn tìrì. Kẹ́ńtọ̀ ń bá wá ọṣẹ yìí, ó lè fi wẹ̀ lẹ́ẹ̀méje, ó lè fi wẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án, ó lè fi wẹ̀ fọjọ́ 16, bó bá ṣe wù wọn. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó, yóò rí pé òun ò ní rírú àlá yìí mọ́. Kò sì sí ohun tó jàlá burúkú lásìkò yìí, ọ̀nà yóò sì là fún ibiṣẹ́ rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí ní lọ déédé. Fún àǹfààní èmi àti yín, ẹ bá ti wá rí iṣẹ́, yóò bẹ̀rẹ̀ sí ní lọ déédé. Àwọn tá a lò sínú tá a fi bọ́nù dé débi tá a fi àdàgbà ètò onírọ̀ sí ní títí dijọ́ míì tá a tún pàdé. Ọ̀pá kùkù ló ní kú tiwa kù dandan, kò kàn mí kò kàn mí, òun làdán ké. Ikú ọdún ìyẹjọ́ ọdún yìí kò ní kan èmi àti yín láṣẹ Elédùmarè. Títí dìgbà náà, ire o.
Ẹ fura TV.